So ibi tí wọ́n bá fẹ́ dé báyìí.
Anywhere they want to get to now.
Because wọ́n lé torí màá rí proof.
I must see the proof.
Ibi mo sí èèyàn yẹn sí.
Where I buried that person.
Ibi ẹni tí mo kidnap yẹn.
The amount of people I kidnapped to.
Ibi mo ṣe ritual yẹn sí.
The herbalist that did that ritual for me.
Dáa tó bá ti fún mi ní mẹ́ta yẹn.
Once they give me that thing.
Your wife's family explanation, the whereabouts of their daughter. That this thing that you are pulling, it won't go away o. But you know this kind of man show, he continued to show himself. He didn't do anything about it. The Lord said he shouldn't answer, that he will fight for him. Watch a clip where he said he will sue. Ah, is it not, you know their own God. Their own God speak from both mouths. Ah, ṣebí prophet ló pera ẹ̀, Táíwò Ọlágúnjú, mọ́mí Cecilia Àkànbí, ẹ̀ka lẹ́mà ẹ jẹ́ àṣìmáa pè ní nǹkan tó pera ẹ̀. Oh, to my greatest surprise, and I was like, eh, God did not. Mo ló ń dẹ mo ni pé tó bá yá odi máa lahùn. So, and honestly, I said my own. I didn't want to do anything. I only said my own, and I reminded him what happened when what I said about him few years ago. Somebody from his member brought it from Finland and all of them. I was just, and I didn't want to do anything, honestly. But to my greatest surprise, the whole thing began to, as the next thing I saw Mama, the mother-in-law cried out. She was crying. When I saw 80-year-old woman crying, and I know that this thing is serious. And before you know it, every other people, every other, ó di woro sí woro. And this man still did not answer anybody. And I was like, which kind of man of God is this? Which type of man of God? Ah, this is another man of God, though. And that's how my inbox was full. Mo ò ní parọ́, inbox mi was full. People were just call me, and they, àwọn ìyá àgbàlagbà méjì kan wá. They now cried to me that, "Maureen, please assist us." And that was how I got into the story. And I found out that a lot of lies are going on. So they will counter the originator. Rotimi brought this thing to the limelight. And kudos to him, he did a great job. Ṣebí Olúwa ló ti ń la òun sìn. Mama is crying with prayer, requesting to see her daughter, to hear her daughter. And this pastor refused to do it. Ah, mo wá wò pé ẹ gbà mí, irú pastor wo leléyìí? So that was how, but ó lóun ò ní sọ̀rọ̀, ó lọ́lọ́run ní kó má sọ̀rọ̀. The same Ọlọ́run yẹn ti tún wá bá sọ̀rọ̀ ń sì pé ó yá, lọ jà ó, lọ sùn wọn, lọ jà ó. Ọlọ́run tí wọ́n máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹnu gbogbo ní ayayayayaya. Ẹ̀yin sàkárà jẹ́ èyí ẹ̀ lè change. For those of you who are wondering why, kí ló kàn wá? You see, safeguarding issue is a collective responsibility of every one of us. It's just like, no, this is a safeguarding issue because children under 18, mẹ́ta ó wà involved. So for those of you that feel kí ló kàn wá, tí ò bá kàn wá, so far tó ti gbé case wọn wá sí cyberspace sórí social media, ó ti di collective responsibility of all of us. And I understand the issue of safeguarding very well. When it involve children, you need to speak. So you all know I traveled to Lyon. When I found out that it was ọ̀tọ̀ làwọn pastor kan tó ń gbé àwọn tí àwọn kan, we have two factions on this cyberspace. Àwọn kan, they are pro Olúalọ́, àwọn kan, they are for Olúalọ́, àwọn kan, they are for Mama Ìjẹ̀ṣà. So àwọn tó Olúalọ́ wá bẹ̀rẹ̀ sàkámàjẹ yìí, hey!
Àwọn ayẹni gíga, fún ẹ̀yin tí ẹ bá tí mọ̀, àwọn pásítọ̀, àwọn kan àtàwọn blogger kan, wọ́n kàn ń gbarọ́ ní Olúalọ́'s wife ó ti lọ Canada. The man came on my platform, he told the whole world that ìyàwó Olúalọ́ àtàwọn ọmọ ẹ̀ ti lọ sí Canada pẹ̀lú, ó ti lọ bá àwọn ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n lọ́mọ màmá mẹ́rin ló wà ní Canada. You all remember the 80, the 70-year-old Sakamaje tí ò gbójú ẹ̀ jáde ní lẹ́kìtì, tó parọ́ mọ́ ìyá àgbàlagbà yẹn. So it is irọ́ yẹn kàn ń lọ. So I decided to like, ah, this is nonsense, pé all this damage control is not going to work. Bí mo ṣe ń jáde tí mo mú damage control tí mo ti lùbàlùbọ̀ until I finally got to France, ní oríṣiríṣi wá jáde, wá tùró, wá gbẹ̀kẹ́. Actually, ìgbà tí mo dé France ṣe ni mo gbọ́ kí tó lọ France, Olúalọ, where is your wife lèmi sọ. Nígbà tí mo dé France, mo find out pé ìyàwó ò sọnù, pé Olúalọ àti ìyàwó ẹ̀ gan-an, ìyàwó ti ń sá fún láti bí for a long time, at least. Yes, Mr. Taiwo, ìyàwó ti ń sá ilé tó rà sí ẹtẹtẹ àbí ẹtíẹtíẹ, ìyàwó kálẹ̀. Nǹkan tó lè mú ìyàwó kó fi ilé tí ọkọ ẹ̀ rà fún, ilé tó náà rà síbẹ̀, ó kálẹ̀ tọmọtọmọ. Ó kálẹ̀ pátápátá. Mo bá rẹ́rìn rẹ́rìn. So mi ò fẹ́ go into that, but ẹ jẹ́ àsọ̀rọ̀ ń pa nǹkan tó Olúalọ́ sọ ní àná. If you don't know why Olualo is talking now, I hope you all know why Olualo is talking now. Torí àṣírí ṣẹ́rí, ẹ mọ̀ kí ejò wà nù, ẹ mọ̀ kí eku kó sá sínú kíní ihò ẹ̀, kó wá lọ domi gbígbóná sí i, ó máa tú jáde by fire, ó máa tú bá ṣe mo wá ètò Olúalọ́ fi jáde ni because of my last show, because of gbà tí mo ẹni pé ó lòun ò ní sọ̀rọ̀, ó fọhùn, ó ní Prophet Ṣẹ́gun, ó ní àwọn èrò búkú, ó náà lu gbẹ̀tugbẹ̀tu àtàfọ̀ṣẹ́, ó náà fi ń pè. Mo lè rẹ́rìn ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Mo ní ó ga o. Ó èmi wá jáde láṣọ mi. I told and I did a show and I told him, èmi ò bẹ̀rù yín o, ẹni bá fẹ́ lọ kóòtù kó gbọ́dọ̀ kóòtù lọ o. If it is true, it is not defamatory. And besides, màá wá mọ, and you said something, so màá mú ní kọ̀ọ̀kan ni o, gbogbo answer ẹni máa fún ẹ, because now, yes, now God has given him the go ahead to speak, and God has given him the go ahead to go to court. Oh my Lord, I love this story. The next stage, ẹ jẹ́ ká máa ṣe lọ. Mo ti ní mo jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀yin pásítọ̀ yìí bọ̀, ah ah, ó dà pé Olúalọ́ yìí a máa enjoy, a máa enjoy. Mo padà fully. And you said something and I want to correct that wrong impression for you to know. You said àwọn tó fi show ẹ. Why did he not make a move to look after wife and children, and you are looking after other people? Ah, ẹ má béèrè lọ́wọ́ ẹ o, Olúalọ́ ló mọ̀ díẹ̀ o. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ a jọ gbọ́ nǹkan tí Olúalọ́ sọ ní ibí báyìí. Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ ní gbọ́n kó gbogbo ala ní làákàyè o. I want us to listen to it very well. And a máa máa mú show wa ni ṣe ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti di full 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 show, and more and more investigation will continue to go on. Ká máa fi show wa ṣe evidence.
Evidence ẹ a máa ṣe show. Ẹ gbọ́ báyìí o, ẹ a máa ṣe show. Ẹni tó Olú Alọ́ba ti tó ti abuse rí, ẹ jáde. I will not play your voice. Ẹ gbé jáde, ẹ wá bá mi, ẹ wá, ẹ má ẹ mo wà ń lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò fẹ́ ṣe. Ẹ jẹ́ ká wá ṣe é kó lè rí bó ṣe ń rí fún ẹ̀yin. À ó kọjá woro sí woro, ó ti kọjá woro sí woro nísìn, because èèyàn kan ò lè wà kó, and that family will get justice, because àìlówólọ́wọ́ ò pani lórúkọ dà. And I want us to look at it. Nísìnyí a ti fẹ́ lọ kóòtù, ẹ bá gbọ́ ibà wọ́n halẹ̀ mímọ́ àwọn tó ń halẹ̀ mọ́. Gbogbo àgbáyé ń béèrè lọ́wọ́ ẹ̀ látijọ́ ìkó sọ bí tí ọmọ wọn wà, ó ò lè sọ. Ojú òwá tí ẹ̀ wá bọ́ síta wá ń sọ kátikàti. Ẹ jẹ́ a gbọ́, because gbogbo ẹ̀, gbogbo nǹkan tó sọ pátápátápátá ló lé sí. If you think that family will not get justice, you are joking. If you think that family will not get justice, you are joking. Mi ò ti tẹ́lẹ̀, mo ní mi ò ṣe kankan, mo máa ṣe show ẹ̀, máa jókòó tiẹ̀ mi this time around, full show and with full analysis, and we meet in court. And you said something that tó really dùn mọ́ mi. Ó ní àámọ̀ pé citizen ìlú méjì ni ẹ́. Jẹ́ ìkọ́kọ́ fún ẹ ní that one, appetizer ni o. You are citizen of two countries. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ get ẹ o. This man is a citizen of two countries according to him. I have it on tape. But he took his wife and children, the official wife and children, lọ sí France láti lọ seek asylum. So àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ yẹn, oh my God, wọn ò lè jẹ́ citizen ibi tó wà. And you are married. Àmọ́ bó ṣe ń get citizen, ṣé o mọ̀ pé ìlú òyìnbó yìí ló bá wa? Àwa ti wà ń lo òyìnbó kí wọ́n tó dé. Ṣebí you are citizen of two countries. We are battle ready. Mi ò jí sọ o. Kóòtù yẹn o máa lọ. Àwọn kóòtù yẹn á wá sọ ibi tí o ti ń abuse family o. Family o ní, ah, this is bad. Fún ẹ̀yin tí ẹ bá mọ̀, if you are just joining me, if you are just joining me, this family has been asking Olúalọ about the whereabouts. Ṣe rí Olúalọ mú ọmọ wọn kí n tẹ̀ tó play kínní fún ẹ̀yin tí ò bá mọ̀. You made your family a refugee. Ìwọ dẹ̀ jẹ́ citizen of two countries, ó dẹ̀ dúró sórí ọ̀tà, ó dẹ̀ ń sọ. Ṣe rí ẹ̀yin kan nínú ẹ̀yin tẹ́ pera yín ní òjíṣẹ́ èṣù yìí, ẹ̀ ní conscience kankan rárá rárá. Agbo ọ̀dájú lẹwà. Ọmọ ọlọ́mọ ti ń jìyà láti 2016, and you boldly come online to tell us that you are a citizen of two countries. So ọmọ ọmọ lọ fi wọ́n sínú ibẹ̀ láti lọ́ọ́ máa jìyà ni. Ẹ̀yin oyin mi, ẹni tí ò bá yé ẹjọ́ ó yé eyín sìn. Family Prophet Olúalọ́ ó mọ ọmọbìnrin yìí kò pé 3 months. This lady ó ní boyfriend tiẹ̀ tó ń fẹ́ o. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ o. Ó ní èèyàn tó ń fẹ́ o. She is a Christian. Ọmọ Ọlọ́run tòótọ́ ni. They had misunderstanding. Ó lọ sórí òkè ló ṣàgbákò yìí o. Bó ṣe débẹ̀, ṣe mọ̀ pọ́mọ ológo tẹ́lẹ̀, ó mark wà lára ẹ̀. For you to see it, for you to know, ẹni pé case ẹ̀ kọ̀ kò lọ, ó continue to trend. That goes to say she's a glorious child.
Bó ṣe pàdé gbogbo apàdé pásítọ̀ yìí, oṣù kò póṣù 3, wọ́n sáré arrange marriage. Ẹ máa dí ò gbogbo ẹni tó ń gbọ́ mi. Láàárín oṣù 3 tó ń pàdé Ìyábọ̀, Yẹ́misí, Òbé, láàárín 3 months, even àwọn ẹ̀gbọ́n ẹ̀ kankan, ẹ̀gbọ́n ẹ̀ tó ẹ̀gbọ́n ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀ kan sọ pé no, ṣé kò yá jù? Kò fẹ́ gbọ́ mọ́. Bọ́n ṣe ṣèyàwó nìyẹn. Ẹ mọ ilé ibi àwọn red flag tí àwọn family yìí tí ó yẹ kó ti dìmú báyìí, kó má jẹ́ kó ọmọ wọn wọ inú nǹkan tó wọ̀ yìí. Wọ́n ní ní ọjọ́ wedding wọn, ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ o, àwọn wòlíì wa ń bí, wọ́n ló yarí, ó lóun ò lè dọ̀bálẹ̀, ó lóun fẹ́ fi owó ra ìdọ̀bálẹ̀. Bàbá méjọ̀ ló yarí pé no, pé òun ò ní fún, àwọn ò ní fún lọ́mọ tí ò bá dọ̀bálẹ̀. Wọn ò tètè rí, ó ń fi ọmọ yẹn há káàkiri. Nígbà tó má rí, kò gbálé, kò gbálé, kò mú kò ṣèyàwó. No honeymoon, no enjoyment. This my relationship. Tí ọmọbìnrin yóò gbádùn marriage, ọjọ́ ló one month rí àsọkọ àtìyàwó. Bí ọmọ ó ṣe ń fi ọmọ ọlọ́mọ há káàkiri, há káàkiri láti gbà yẹn nìyẹn. Now fast forward to 2026, the first abroad tó máa kọ́kọ́ mú lọ, ó mú lọ sí Italy, wọ́n padà. The second one báyìí, wọ́n gbé lọ sí France àtọmọ méjì pẹ̀lú oyún. Wọ́n ní kó lọ jà dúró. Ọkọ ló sọ gbogbo nǹkan tó máa ṣe fún wọn. Ọkọ oní citizen two countries. Àwọn citizen two countries tí ìyàwó ẹ̀ ò lè benefit ńbẹ̀, tó dẹ̀ lọ sí asylum. Ẹ tètè lọ jókòó kẹ ẹ tètè ṣe rí kóòtù yẹn, Ọlọ́run á tètè gbé yín lọ. Ṣé ẹ lọ ń jà ìjọba France ló lè ní? Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á gbọ́ nǹkan tó Olúwa lọ sọ. Bí Olúwa lọ ṣe mọ́ ọmọ màmá Ìjẹ̀ṣà kúrò lábẹ́ ẹ̀ nìyẹn o. Wọ́n mú lọ France, wọ́n gbé sí orí adúró. Ọmọ àwọn, because the lady, she's a born again Christian and he's praying for other people to have paper. Ìyàwó ẹ̀ ò ní paper. Ẹ̀yin èèyàn, ṣe mọ̀ pé èbí tó bá jẹ́ èmi mò ń parọ́, bójú òun lòún pa. Àwọn èèyàn ti ń bèrè Maureen, ó lóun ò bá ìyàwó ìjà, bóyá màá play òun bàbá ìyàwó ẹ̀ fún, bàbá ìyàwó ẹ̀ fún, màá play ẹ̀ fún. Ẹni tí ó ń gba àdúrà, àwọn èèyàn á lọ jókòó síbẹ̀, wọ́n máa gbàdúrà pépà fún wọn. Ìyàwó ẹ̀ ò ní pépà láti 2016. Ìyàwó ó gbé ìyàwó lọ, òun ló mọ́ ọmọ kúrò Nàìjíríà. Wọ́n ní ìyá Ìjẹ̀ṣà ní until 4 years ago, ṣé 4 or 3 years ago, ọmọ ò bá òun sọ̀rọ̀ mọ́. How did he get the second citizen? Ẹnu ẹ̀ ló sọ, ọmọ báyìí sọ, ẹ máa gbọ́. Ó sọ síta ni. Ẹ mọ̀ pé téèyàn bá ń bínú gbà mí, á ju àwọn akọ́dé ẹ̀ mọ bó ṣe ń lọ. Èmi mọ̀ pé ó ní ti Europe àti sórí ìwọ́n tó ń béèrè lọ́wọ́ mi, mi ò ní ìdá mi ní mi ò àwọn kan wà, àwọn kan. How did he get his second citizenship? Ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀, ó ì máa di ó ì máa fún wa ní ìyàwó ẹyọ kan, marriage ẹyọ kan la mọ̀ pé ó ní àbẹ́ marriage tó dẹ̀ ní náà, òun la dúró ní France yìí. Ẹlẹ́yìn èèyàn, ó máa dùn gan. Case Olúalọ́ á dùn bàjẹ́ bàjẹ́. Ọlọ́run, ẹ love ẹ̀. Season film tó máa dùn, tó máa long ni. So ẹ jẹ́ a gbọ́. Most of the American, èmi ò, Is it sure mercy of David as his program topic, but he said has not. Tó bá wọ́n ní ẹni máa dáṣọ fún yàn wá kọ́ wo tọrùn ara ẹ̀, ẹni tó ń gbàdúrà pépà fún yín, kó ló dé tí àdúrà yẹn tó gbà lórí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ láti 2016? Sórí ìwọ tó yín kọ̀ọ̀kan kúkọ̀ síbẹ̀, tó bá tẹ́ ẹ lọ́rùn máa yọ ẹ́ kúrò. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó ń sọ.
Má jẹ́ ó bà ẹ́ nínú jẹ́ o.
Don't be greedy.
Má dẹ̀ pity mi lé lórí.
And don't pity me on it.
Ṣé gbọ́ Yorùbá ti fẹ́ sọ báyìí?
Do you hear me?
Reason tí mo ṣe fẹ́ sọ,
The reason I want to say it,
torí ọ̀rọ̀ tí mo sọ rí níbí,
because of the word I said here,
tí Olúwa sọ fún mi, tí mo dẹ̀ sọ jáde fún yín, fún gbogbo àgbáyé
the Lord told me, and I said it out for you, all the whole world.
ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí fún ọ.
That's why I want to say this.
Nítorí pé kí n má bàa tún di èèyàn burúkú ẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́ yín.
I won't become another bad person again.
Torí gbà tí eṣinṣin ń jẹ légbò,
Because when the fly was on the straw, No one saw it.
kò sẹ́ni tó rí. Tòtẹ́lẹ́gbò bá wá fẹ́ jẹ eṣinṣin, kí wọ́n bá lè ròyìn púpọ̀, wá jọ ń pàdé nílé ẹjọ́.
So if the one with the injury That we now meet in
Kí nìdí tá ṣe máa gbọ́?
Why will you hear this?
Àwọn ló lọ mú ìwé ẹ̀sùn búburú
They brought a bad allegation,
Wọ́n dẹ̀ fi ẹ̀sùn mẹ́ta tó burú jù láyé
and it was three that the wicked one, the dangerous,
wọ́n fi kàn mí. So mo ṣe ní mọ́ bí tì ní o.
Don't pity me o.
Bíbélì tèmi pé olódodo yóò láyà bí
The Bible says the righteous will be brave as a lion.
Ṣé ọ̀rọ̀ òkun ni mí?
See, I'm a sea.
Kò sí bó ṣe lè bù tó lè.
There's no how you can back.
So ká ní pé wọn ò bá débẹ̀.
Assuming they don't go to that level, God of Apostle Babala, I won't say anything.
Ọlọ́run àpòsí bàbá Lárí. Mi ò ní sọ̀rọ̀ o. Wọ́n mú ẹ̀sùn apànìyàn kàn mí.
They said I'm a murderer.
Wọ́n mú ẹ̀sùn ajínigbé.
They said I'm a kidnapper.
Wọ́n mú ẹ̀sùn ritualist.
And they said I'm a ritualist.
Ṣé mi ní defend Torí pé tí ẹ bá ń gbọ́.
So will I not defend it? Because if you are hearing it,
Ṣé mọ̀ pé torí pé mi ò sọ̀rọ̀, kò jẹ́ kí pásọ̀ tó ń dá ẹ̀bi gbogbo tó Ọlọ́run dẹ̀ lọ́kàn mi.
because I did not talk, the pastor that is judging, I ignore God says my
Àwọn náà kàn ń wo ara wọn pé ọmọ yìí kò sọ̀rọ̀.
They are just looking at themselves like this boy Did not talk.
Wọ́n ń force ara wọn kí n lè sọ̀rọ̀. Èmi lè àwọn òbí sì.
They are not busy.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Ẹ mọ̀ páwa ò níṣẹ́, ẹ mọ̀ páwa ò busy, ẹ mọ̀ pá àríṣẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap àwọn tó busy.
Busy.
And I'm busy.
Ìgbà díẹ̀ tí máa tún wá rí wípé òkè.
The reason why I said, okay, Let me joke.
Jẹ́ ẹ̀ tẹ̀ tún ṣeré. Wọ́n tún gbé kẹ̀kẹ́ mi.
I will carry my bicycle and I will ride my bicycle
Wọ́n mọ ogun báyìí. Torí wọn ò rí tiwọn rò.
because I don't even think about it.
Tó bá dédé gbọ́n bóyá wọ́n sọ pé ẹ wọ́n bá sọ pé àwọn olúwa lọ́dẹ̀ sọ wípé because abẹ́ nǹkan táwọn mọ́
If you ask, I said, God said, I will not said because what they clinch to,
tó fi ráyè ń ṣe gbogbo nǹkan tó ń ṣe
that's why they are doing all those things they be doing.
So wọ́n mú wá.
So they brought it and I saw it.
Mo dẹ̀ rí. So tó bá wá ṣe gbọ́ pé kẹ́ à ń pàdé bọ́, mo sọ òtítọ́ fún yín.
So if you have that now, but I've told you the truth.
Bó o bá gbọ́ first ìwé ìpẹ̀jọ́ wọn tán náà rí èmi kọ́ wọ́n lẹ́jọ́.
If you heard, the first I'm not.
Ṣùgbọ́n ṣe àmọ̀ pé ìwé ìròyìn torí pé èmi náà fi ṣe ẹ́díǹsì Ẹ̀yin èèyàn ẹ̀ wo ìsàlẹ̀ láti mọ àwọn ènìyàn tí inú wọn ò dùn sí.
But you know news, because they use my name as a head. You did not read well Check those people that are not happy.
Láti fi pèsè pé anything tẹ bá wo nísìnyí, ẹni tórúkọ rẹ̀ mówó wọlé fún àwọn ará social media ní Nàìjíríà Olú Alọ́ nìkan ni.
The one that their money brings in social media or influencer
Ẹni tí ò lérò 1,000 rí ó ti gain followers púpọ̀.
Those that doesn't have 1,000 followers has now had a lot of followers.
So tẹ bá ṣe ń ṣe àwọn pé gbogbo nǹkan tí mo sọ délẹ̀ wọn à ní ké débi ìgbẹ̀yẹn fún yín o.
The thing I'm telling you, they won't tell you all those ones. So,
Wà á tó bá máa dọ̀là bá àwọn tó parí o.
Aha, it is over.
Olú Alọ́ ti sọ̀rọ̀ o.
Olú Alọ́ spoken.
Wọ́n ti fẹ̀sùn akọ̀hún tó kọ́kọ́ rí lórí.
That's why you will see in news.
Mo máa mú ní kọ̀ọ̀kan because èsì wà fún gbogbo. Sórí mo rí ìwọ òpònú kan wà lórí Facebook, ẹjọ́ padà lọ sọ́dọ̀ Olúalọ́ kó lọ máa bólúalọ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Olúalọ́ ṣe rí wọ́n ní sàn án láàárín ajé nímú ní pẹ́kọ̀rọ̀ ẹ̀. Ó láwọn ẹbí ìyàwó ẹ̀ fẹ̀sùn kọkàn ẹ̀, ọ̀nà sue, ọ̀nà competition against ẹ̀. Wọ́n ṣe ní competition against ẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé tó lóko, gbogbo abiyamọ ayé pátápátá, ẹ̀jẹ̀ èyí lè gbárù ẹ̀ kéèyàn mú ọmọ lọ ní àkà ní ọ̀dọ̀ yín láti 2016, ẹ rí ọmọ yín, kò níwèé, ó tún wá yá láti 2003 or so, kò bá anybody sọ̀rọ̀ mọ́.
Wọ́n dẹ̀ wá ń bá ẹ. Ó kọ̀ láyé yìí, ò dá wọn lóhùn. Ṣé kó tó di ọ̀rọ̀ yìí, ẹ̀yin kò pélé, ẹ̀yin èèyàn, ẹ ní sùúrù o. Wọ́n ní ká tún dá ọmọ ẹyẹ lóró, ṣèbó yẹ ká fi ọ̀rọ̀ rora ẹni. Kò sẹ́ni tó fẹ́ bring ẹ down, kò sẹ́ni tó wà after ẹ, kò sẹ́ni tí ó ní mind láti no. Ẹ jẹ́ ká máa ro ara, ká máa wọ́n náà yìnbọn láwọn àbúrò Olúwa ó bímọ náà. Ṣé nǹkan tó ń bá àwọn ẹbí Ìyábọ̀ pò, ṣé èèyàn kan lè bá ẹ ṣe é? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lóko, lọ́mọdé lágbà yín, ọdún 1, ọdún 2, ọdún 3, ṣé ẹ̀ ní parí? Ẹ gbọ́ nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ àti màmá ẹ̀ náà wọ́n lọ bá ní Jesus 60, kí ló sọ fún wọn? Ó yọ wọn lẹ̀ ni. Wọ́n ní ó tẹ̀sí sọ pé téèyàn bá fọmọ fúnyàn lókù, ó máa téèyàn bá fúnyàn lẹ́. Ó ò dẹ̀ dá, ó ò dẹ̀ sọ ibi tí ọmọ wọn wà. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, kí ló dé? Ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó wá ṣe bíi pé òun lòun, òun lọ́lọ́run. Kò bá dá màmá lóhùn for a long time. Kò dá màmá lóhùn. Ó wá dilé ní ìsìn, ó wá sọ pé pè é lẹ́jọ́. Ta ló yẹ kó wá sí church ẹ̀ kó wá da bẹ̀rù bí ò bá jẹ́wọ́? Ṣé nítorí pé òṣì ráyè ṣe program irọ́ kan bẹ̀? Ṣebí orí family gidi ni? Ta ló yẹ kó wá sórí ọ̀tà kan fún ní ìfọ́tí bí ò jẹ́wọ́? Ta ló yẹ kí wọ́n dè kó dì láṣọ mú? Ṣebí wọ́n ló mọ́mọ́ wọn kúrò ní abẹ́ wọn? Téèyàn bá fẹ́ yàwó, ẹ jọ̀ọ́, téèyàn bá fẹ́ yàwó, ṣé kò ó fẹ́, ó dẹ̀ detach from àwọn ẹbí ẹ̀ ni? Ìwọ dẹ̀ ń gallivant the whole world, ìyẹn dẹ̀ wà station in one place, kò lọ wájú, kò lọ sẹ́yìn, kò pass, ó wà lójú kan. Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ṣé kó tó di báyìí, ṣé kò ní nǹkan tó ṣẹlẹ̀ kó tó competition mọ́ ẹ nídìí ni? Nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ tó ò dáhùn, tó ń bọ́ sórí social media, tí a bá rí gbogbo eléyìí tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá, ṣé àmọ́ ọjọ́ tí bọ̀dá tí Rótìmí Daniel tó ti jáde, tó ti ń bá ẹ sọ, "Where is your wife? Where is?" Tá a bá wá rí gbogbo ẹ̀, ok, wọn ò bá ẹ sọ anything látijọ́ yìí. Tí wọ́n bá jẹ́ èèyàn, ènìyàn Ọlọ́run tó pe rẹ̀ o, tó bá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run wà lára ẹ bí o ṣe pe rẹ̀ lẹ́mí Ọlọ́run àtijọ́ ìyá ní, ok, o wọn tẹ̀ béèrè lọ́wọ́ ẹ látìgbà tí ọ̀rọ̀ yìí ti jáde lórí social media. Tí wọ́n bá jẹ́ ènìyàn Ọlọ́run tòótọ́, kí ló dé tí o ò pe ìyá yẹn, kó o pe family ìyàwó ṣáwa àwa? There is a way you can kill the story. I told you that pé o ṣe pa àwọn ẹbí ìyàwó ẹ, kó dẹ̀ gbé ìyàwó ẹ, kó dẹ̀ ṣe video call, àbí kó pe fóònù, kí ó lè bá àwọn ènìyàn ẹ sọ̀rọ̀. Tó bá dẹ̀ ní pọ́nmọ́ wọn wà lálàáfíà, kò sí wàhálà. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ẹ́dẹ̀ bá mi ẹ ṣe bí gbogbo yín, ǹjẹ́ gbogbo yín ṣe bí gbogbo yín wà lórí social media, ṣé ẹ̀ gbọ́ ni? Oṣù mélòó ni Rótìmí ti ń sọ, "Where is your wife?" kí àwọn èèyàn míì kó tó jáde, kó tó dá sí i? Oṣù mélòó ni Rótìmí dá? He tried. Ojoojúmọ́ ló ń parí, "Olúwa, where is your wife?" Oṣù mélòó ló ti ń sọ ọ́? Ẹ̀yin èèyàn yìí, ẹ dá sí i, ṣe bẹ́ẹ̀ ń gbọ́? Ó wá ní wọ́n pè é lẹ́jọ́. Ta ló yẹ kó pè lẹ́jọ́? Ó mà try tí wọ́n tẹ̀ tí take law into their hand. Odidi èèyàn mẹ́rin, odidi life mẹ́rin là ń sọ. Ṣé èèyàn kan lè bá ẹ dánrú ẹ̀ o?
Ṣebí ìbáwa ń sọ̀rọ̀ lásán ni ó ń dùn ẹ̀ ń sìn. Àwọn tí ò rí odidi ènìyàn ń kọ́. Àwa ń sọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ń bí ẹnu. Wọ́n ìbá àwọn tó ní ọmọ tó ń bí ọmọ, wọ́n ìbá ìyá 80 years tó fi inú ẹ̀rù oyún fún odidi oṣù 9, tó tọ́ ọmọ ẹ̀, tó graduate university, kó tó kó jẹ́ graduate, tí ò jẹ́ ó jèrè ẹ̀. Ẹ má bẹ̀rù Ọlọ́run. Ìwọ wá gbé fóònù wá bọ́ sórí microphone, tó wá ń sọ pé wọ́n pè é lẹ́jọ́. Ta ló yẹ kó pè lẹ́jọ́? Ta ló ń halẹ̀ mọ́? They will get justice because gbogbo àgbáyé ló wà lẹ́yìn wọn. Bring it on. They will get justice because ìwọ ló mú ọmọbìnrin yẹn kúrò ní Nàìjíríà. Kò síbi tó fẹ́ gbé ẹjọ́ lọ. You are liable. Mi ò mọ̀ bóyá mi mọ àwọn tó wà àti ẹjọ́ àwọn tí ẹjọ́ ń bára yín sọ̀rọ̀, tí wọ́n tẹjọ́ kóra yín jọ tẹ́lẹ̀ ń ṣe ministry òfò tó lè bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Kí ló cost ẹ tó o bá fẹ́ ọmọ wọn mọ́? Ilẹ̀ Yorùbá ni wọ́n náà. Tó o bá fẹ́ ọmọ mọ́, ó wàá jẹ́ sọ pé ẹ ti kọra yín o. Yes na, mo mọ nǹkan tó jẹ́ kó sọ̀rọ̀. Èmi mo wọ́n ní ẹjọ́ kìdá ìbọ̀rọ̀ pé òun ò ní sọ̀rọ̀. Mo sọ, mo ní wàhálà ó di ẹ̀ la ó la big time. Báwo ni wọ́n ṣe ń ṣerú ìwà bẹ́ẹ̀ tí ò bá jẹ́ pé ó pè é lólè, ó ń gbọ́ ọmọ ẹranjọ́? Ṣebí wọ́n ló mọ́ ọmọ wọn kúrò Nàìjíríà? Wàá dá ṣé wọ́n bẹ̀ẹ́ kó mu lọ lóyìnbó ni? Wàá dẹ̀ dá ọmọ wọn padà fún wọn. Ó ṣe try nígbà tí ṣe ló dàbí pé gbogbo wa lórí cyberspace yìí, orí wa ò kúrà. Àmọ́ bó ṣe ń lọ, a rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ó mú ọmọ kúrò lákàtà àwọn òbí ẹ̀. Tó bá jẹ́ pé nígbà tí Rotimi ti kọ́kọ́ pè é jẹ́jẹ́ ló ti ṣe àtúnṣe, ló ti lọ bá àwọn ìyá Ìjẹ̀ṣà, ló ti correct ara ẹ, irú èmi yóò ní dá sí i, àwọn kan ò ní dá sí i. Ṣé wọn náà máa kọ́ pè out ni? We will call anybody out. Gbogbo ẹ̀yin wòlíì aláìgbọ́ràn, gbogbo ẹ̀yin sàkámàjẹ wòlíì, a máa máa pè yín out. So ó fi pé you are somebody, ó kọ́ ó dá ọmọkùnrin yẹn lóhùn kó tó degenerate to this level. Ṣo ṣàdédé dáhùn ni? Ó ṣàdédé dáhùn náà. Kí ni gbogbo pálapàla yìí? O tún wá sọ pé wà ó tún bọ́ síta. Ṣé ẹ ti rí pé òun parọ́ báyìí? Wọ́n ní ta ni ó máa wí nígbà tó lúwo wí? You said God said you should not talk. The same God náà ó ti tún sọ fún ẹ pé kó tún lọ kóòtù. Ẹni tó bá yé ló yé, ẹni tó bá mọ̀ ló mọ̀. Ọlọ́run yóò sọ̀rọ̀ lọ́nà Ọlọ́run ó sọ̀rọ̀ with Ọlọ́run sọ kátikàti. Ọlọ́run tó inconsistent God. Ọlọ́run tó rí òpè lẹ́yìn sìn, tó máa jí láàárọ̀, tó máa ní e, tó máa dìrọ̀lẹ́. Ọlọ́run ó ṣọ́bà àkà. Mo sọ ọmọ Ọlọ́run kọ́ ló sọ pé fún ẹ pé kó má jà. O ò ní answer nígbà yẹn ni, o ò ní answer ní ìgbà yẹn ni, o ò dẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ.
Sọ̀wọ́n náà ò dẹ̀ lè gbọ́ wípé ó parí yẹn.
You can't hear that? Ah, it is over now.
Wàá fẹ́ kí ìkẹ́ láti Sọ̀rọ̀ tí mò ń tọ́ láti sọ fún mi pé tó bá ìwọ kan láti ilẹ̀kùn etí rẹ.
You want to listen to more. That's what I'm trying to tell you that. Just close the door of your ears.
Olúwa ò lè sọ̀kalẹ̀ kó bá tí mi bá lọ.
If I do not go,
Kí lọ́ọ̀yà kó lọ bá mi bá wọn sọ̀rọ̀.
The lawyer speaks to them.
Wọ́n á ní o ṣe é ni.
They will say you do it.
So áńgẹ́lì ò dẹ̀ ní sọ̀kalẹ̀ láti lọ defend ìwé tí ará ayé kọ.
The angel will not come down to defend the written
Lágbà wo wọn làwùlàwù orí kinní yẹn náà ń pa lọ.
He still
Kò débi kankan lọ́dọ̀ mi.
Doesn't get any level.
And listen to me.
Gbọ́ mi o.
Àwọn tó ń sọ pé àwọn ló tì wọ́n lẹ́yìn.
Those that say they back them up
Kí wọ́n lọ Kọ̀wé fún wọn.
And he said they should write letter. I haven't seen them as bad person.
Inú ọkàn mi mo ti ń sọ eléyìí o.
In my heart, I'm saying because if I see them as bad person,
Torí tó wáyé pé mo rí wọn bí èèyàn mi ì ní tọ́jú màmá yẹn mọ́.
I won't take care of that woman again.
Mi ì ní dá sí ẹbí wọn.
I won't even They are not a bad person with me.
Wọ́n á ṣe èèyàn búburú lọ́wọ́ mi. Títí di àárọ̀ yìí, ilé mi ni màmá yẹn ti ń gbé.
Till this morning, But that woman
Olúalọ, sórí o máa ń pa irọ́. Ẹjọ́ ẹ̀yin èèyàn mi àti ẹ̀yin ọmọ ṣọ́ọ̀ṣì Olúalọ, níbo ni ilé Olúalọ wà? Adó ni ilé ẹ̀ wà. Olúalọ, Ìfàkì ni màmá ń gbé. At least àwọn tó lọ interview màmá ní níbo ni bàbá méjọ ń gbé? Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo ẹ̀yin èèyàn, níbo ni ilé Olúalọ wà? Ṣé rí níbo ni ó ní títí di àárọ̀ yìí? Prophet lẹ́pẹ́ra yín, ẹ̀dẹ̀ jókòó sórí ọ̀tà, ẹ̀dẹ̀ ń pa àwọn irọ́ ńláńlá ńlá yìí. Kí ló dé? Ah, ta ni ènìyàn Ọlọ́run o? Ah, Olúalọ, títí di àárọ̀ ilé yìí nìyá ẹ̀ ń gbé. Ah, Ọlọ́run o, ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé lé Olúalọ, ẹ ti sọnù. Olúalọ, níbo ni ilé ẹ wà? Mò ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Olúalọ, níbo ni ilé ẹ wà? Ilé Olúalọ, ṣé ẹjọ́ mi ò sọmọ Èkìtì, ṣé Ìfàkì ní ilé Olúalọ wà? Ẹ dá mi lóhùn, ẹ̀yin ọmọ orí ẹ̀yin Èkìtì tẹ́ wà ń bí, Adó Èkìtì, ẹ jèrè. Ẹjọ́, níbo ni ilé Olúalọ wà? Ẹ dá mi lóhùn o. Ẹ̀yin èèyàn, níbo ni ilé Olúalọ wà? Ìdó. Prophet Elijah Adesina, he build house for the mother. Ṣé ìyá tiẹ̀ ni àbí ìyá ìyàwó? Ó kọ́ ilé, ó kọ́ ilé tí ìyàwó ìyá yẹn ń gbé pẹ̀lú. Ẹ jẹ́ ká là á, wọ́n ní sọ̀rọ̀. Ẹ jẹ́ sẹ́rí gbogbo irọ́ yẹn, kò sí àyè irọ́ mọ́ lórí cyberspace wa. Ó ti end. Gbogbo ẹni irọ́ tó bá mú jáde báyìí, a máa counter ẹ̀. Ilé Adó, ilé Olúalọ, ilé ẹ̀ wà ní Ìdó Èkìtì àti Adó Èkìtì, ò nílé sí Fàkì. Màmá Ìjẹ̀ṣà, Ìfàkì ló ń gbé. For your information, ilé tí màmá yẹn ń gbé, ilé tí wọ́n sin ọkọ ẹ̀ sí ni. Ọkọ ìyá yẹn onímọ̀dá ìlọ, I mean, ilé tí o kò kọ́, ilé tẹ kò kọ́lé fún ìyá ìyàwó ẹ̀. Ẹ yé má pààrọ̀. Ilé Olúalọ ni ó mú ìyá ìyàwó ẹ̀ kó máa gbígbà ilé tí ìyàwó àtọmọ ẹ̀ ń gbé. Kí ẹ̀là etí yín, prophet tó ń sọ̀rọ̀ yìí, màá dẹ̀ educate ẹ because ó dà pé òun mọ nǹkan tó ń sọ, and I will tell you. Àsìkò irọ́ yẹn ó ti lọ. Gbogbo irọ́ tẹ bá pa, àá máa ja lórí cyberspace yìí. Ṣe rí ilé tí ẹ sọ pé ó kọ́ fún ìyá yìí, kò kọ́lé fún ìyá ìyàwó ẹ̀, kò kọ́lé fún ìyá ìyàwó ẹ̀, ó kọ́lé ara ẹ̀. No, he's not. Ọlá Olúalọ́kọ́ ló kọ́lé. Ọmọ àwọn ọmọ màmá ló dáwó. Ṣé Tèmídayọ̀ ọmọ yẹn kò ó wà ní London, kò lówó, kò dá, kò kọ́lé. Jẹ́rí wọ̀nyí, ẹ̀yin kan, mi ò tẹ̀ ní dá yín lóhùn. Jẹ́rí àwọn kan tí mo bá fi pé ẹ bá fẹ́ distract mi, màá rán yín lọ síbi tí ẹ gba rapture. Mo ò ráyè fún ẹ̀yin tí òye. Olúalọ́ kọ́ ilé ní Adó. Ilé tí Olúalọ́ kọ́ ní ilé ẹ̀ ni ibẹ̀ ni Ìyábọ̀ àti ìyá ẹ̀ ń gbé. Ìyá Ìyábọ̀, torí Olúalọ́ ò kì í wá déédéé, torí absentee father ni Olúalọ́. Olúalọ́ máa ń wá lẹ́ẹ̀kan, ó lè jẹ́ wọ́n ní ẹ̀mélòó ló ń wálé. That is why tó fi jẹ́ pé ní Adó yẹn, ìyá yẹn jókòó tí òun àti Ìyábọ̀ àti ìyá ẹ̀ ló ń gbé bẹ̀. Nígbà tí Olúalọ́ dẹ̀ lọ sí, tí ó mú Ìyábọ̀ lọ ìlú òyìnbó sí France, màmá sì ń gbé bẹ̀, màmá sì ń gbé inú ilé yẹn. Ìyábọ̀, ńgbà tí Ìyábọ̀ àti Ìyábọ̀ wá, tí Ìyábọ̀ rí nǹkan tí ojú ẹ̀ rí lọ́hùn-ún, ó bá pe gbogbo àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀.
Ó wá pé mi ò ní ẹyọ kan tèmi kàn fẹ́ yẹ kẹ́ mọ̀. Adó nílé Olúalọ́ wà, ibi tó ń sin bàbá ìyàwó ẹ̀ sí, Ìfàkì ni. Àwọn ọmọ màmá ló dáwó jọ náà làwọn kọ́lé. So Olúalọ́ kọ́ ló kọ́lé, màmá ò gbélé ẹ̀. So ó máa sọ ọ̀rọ̀, máa sọ dáadáa, máa sọ dáadáa. Ìgbà tíyàwó dẹ̀ rí pé ẹ́, ó dẹ̀ pé ìyá ẹ̀ pé kó kúrò ní Adó yẹn, because the last video tí mo ṣe tí ò yé àwọn èèyàn, the last video tí mo ṣe tí ò yé a lot of people, ẹ jẹ́ a máa sọ, ẹ jẹ́ a máa sọ kó máa ká tètè máa sọ kó máa ká máa mọ bó ṣe ń lọ. Ẹ jẹ́ a máa sọ ká mọ bó ṣe ń lọ. Kò sí the last program tí mo ṣe tí ó wá sọ fún màmá pé kí màmá kúrò ní ilé Olúalọ́ o, pé owó Olúalọ́, owó ẹ̀ ò clean o, pé kó kúrò ń bẹ̀. That was why tí ò fi pe màmá mọ́. Ó dẹ̀ pàwọ́ ẹ̀gbọ́n, ó dẹ̀ pé everybody pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ o. So fún ẹ̀yin tí Olúalọ́, ilé ìwọ kọ́ ló ní ilé, kò lè jẹ́ ilé ẹ kí wọ́n sin bàbá ìyàwó ẹ sínú ilé yẹn. Ẹ̀yin èèyàn, ẹ bá believe, irọ́ ni o. Olúalọ́ kọ́ ló kọ́lé. Kó o ní ìdájọ́ wá kọ́ sí bí òpònú. Jẹ́ kọ́kọ́ rán gbogbo ẹ̀yin, gbogbo yín pátápátá lọ́run máa tú àṣírí ẹ̀ pátápátá. Ta ló ń bẹ̀rù kóòtù? Gbogbo ẹ̀yin wòlíì òfò, ẹ̀yin sàkámàjè, ẹ̀yin sàkámàjè, ara ń ta yín ni. Ẹ̀yin àti gbogbo ẹ̀yin lẹ̀ ní endwhere. So Olúalọ́, màmá, àwọn màmá ló nílé, ìwọ kọ́ ló kọ́lé fún wọn. So lọ jókòó parọ́ mi.
Is living in my house.
So tí wọ́n bá jẹ́ èèyàn búburú sí mi, wọn ò lè gbé ilé mi.
They can't stay in my house.
Ẹbí tí mo ti fẹ́ yàwó, ẹbí gidi ni wọ́n lọ́dọ̀ tèmi.
They are good family from me.
Kò sẹ́ni tí ò lè yí padà.
But no one cannot change.
Títí di ìsinyìí o, mi ì tí ì rí wọn bí èèyàn búburú.
Till now, I haven't seen them as bad person.
Rárá.
Not at all.
Ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ mi lẹ́nu mi náà kí n pè wọ́n léèyàn búburú.
And you won't hear from me. I call them bad person.
Ìdí tí mi ò ṣe ní sọ̀rọ̀ púpọ̀ lé lórí, sórí ọmọ mi kò gbúdọ̀ ja ogun tèmi jà.
The reason why I won't talk, the reason I won't talk much, my son, my children must not fight the battle I fight.
Ọmọ mi ò gbúdọ̀ jagun ilé ìyá wọn.
My children must not fight the battle of their father's house.
Èmi mo mọ nǹkan ẹ̀mí.
I know the spiritual things that I do not talk.
Gbogbo pé mi ò sọ̀rọ̀, ọ̀la àwọn ọmọ tèmi lèmi ń jà fún.
I'm fighting for the future of my children.
Kò dẹ̀ ní jẹ́ kí n sọ̀rọ̀.
And it won't make me talk.
Nítorí pé ìgbà tó bá máa yẹ ní ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run yẹ pé ó dẹ̀ burú gan torí nǹkan mìíràn lẹ́ẹ̀ padà sọ lẹ́yìn rẹ̀.
Because And GKY, He will say something else.
Kò ní jẹ́ kí n bá wọn ní àṣìṣe
He will never allow me to say bad words They are good families.
Ẹbí gidi ni wọ́n jẹ́. Ẹ̀gbọ́n ìyàwó mi títí di àárọ̀ yìí, mi wàá mọ̀ bóyá ó ti resign lánàá o.
My wife elder till this morning, I don't know, maybe he resigned yesterday.
Radio station Adámimógo ló ti ń ṣiṣẹ́.
He works in If he's bad
Tí wọ́n bá jẹ́ èèyàn búburú sí mi,
Olúalọ́, Olúalọ́, ó dùn mí pé ó mọ òtítọ́, ó dẹ̀ ń parọ́. Wọ́n dẹ̀ ní òtítọ́ á sọ wá di òmìnira. Ẹ̀yin dẹ̀ mọ òtítọ́. Ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ Ṣẹ́gun, ó ti resign ní ibi iṣẹ́ ẹ̀ láti 2 months ago. Àwa gan tá a ṣẹ̀ṣẹ̀ tá a mọ̀ yín, tá a mọ sórí yín, tá a follow ẹ̀, ò ní ìdá tí wàá máa paint ara ẹ̀ good níbí báyìí. When you are good, you are good. There is no two way about it. So àwọn family yẹn, they are good family. Ó mọ̀ pé good family ni wọ́n. Kí ló dé tó o disrespect wọn to this level? Kí ló dé tí o lè tó pè wọ́n ta? Olúalọ́, good family làwọn family, good family ni wọ́n.
Torí pé ò ń lo ìdàkejì ọ̀rọ̀ fún wọn sìn, wọ́n ti di good family. Tó bá jẹ́ good family ni wọ́n, ṣé ó yẹ kó dórí social media? Ẹ̀yin èèyàn, kí ẹ get ẹ̀ ní, ẹ get ẹ̀ ní. Good family ni wọ́n o, but o ò lè bá ìyá yẹn sọ̀rọ̀. Nígbà tí bàbá Major tó lọ bá ọba ìlú Olúalọ́, kí ni Olúalọ́ sọ? Olúalọ́ lòun ò mọ Major. Inú ilé Major dẹ̀ ni Olúalọ́ ti tọrọ ìyàwó. Yèyé ọba, èèyàn kan bèrè, ó ní, "When everyone is asking for your family, why can't you come out since?" Ó kò lè mo ní ekun èmi ó lòun ní sọ̀rọ̀. Mo ní ó wá ó di ẹ̀ á lahùn. Ṣé kò lahùn sí? Ó lahùn big time, ó lahùn. Ṣe bó lòun ní sọ̀rọ̀? Mo ní ta ni wàá sọ̀rọ̀ tásìkò bá tó? Ṣé ò tí ń sọ̀rọ̀ ń sìn ni? Ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó padà sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní kó má sọ̀rọ̀. Ọlọ́run yẹn ti wá, ó ti ṣí ẹnu ẹ̀, ó ti ṣí tàpù ẹnu ẹ̀ kó má sọ̀rọ̀. Ṣé kò sọ̀rọ̀ ni? So family yìí, good family ni. Nígbà tó ń béèrè ọmọ wọn lọ́wọ́ ẹ̀, kí ló dé tó dá wọn lóhùn? Ẹjọ́, ṣé ó pọ̀ jù ni? Ó gbàgbé nǹkan tó sọ. Ṣé kí n rán ilé tí nǹkan tó sọ, irú family tó ti má rì? Ó dà pé màá rán ilé tí ká tó kúrò mi, màá play ẹ̀ fídíò tó ṣe last nígbà tó sọ̀rọ̀ Pastor Ṣẹ́gun. Ẹjọ́, ta ló rántí? Ta ló rántí? Ẹjọ́, ta ló rántí nǹkan tó Olúalọ́ sọ nígbà tó sọ̀rọ̀ Pastor Ṣẹ́gun tó bá ṣiṣẹ́, tó ní ogun yìí ṣá, ọ̀rọ̀ lórí ogun ibi tóun ti fẹ́ yàwó? Ẹjọ́, ta ló rántí? Ẹjọ́, yẹrí family tó di good family lẹ́nìí, ṣé ẹ rántí nǹkan tó sọ? Kò tí ì pọ̀ṣù 2 o. Yes, I remember. Ẹ ṣé o, good family nìyẹn o. But good family ò ní regard for anybody in that family, not a single person. Good family ò ní respect fáwọn ẹbí ìyàwó ẹ̀ rárá rárá. Good family dẹ̀ ni wọ́n o. Ìyá ẹ̀ ń ké lórí íńtánẹ́ẹ̀tì. Kí ni ó ṣe? Tó bá jẹ́ good family ni wọ́n, ẹ ò mọ̀ pé tí o bá lọ bá ìyá yẹn tó ṣàlàyé fún wọn, ṣé èèyàn kan máa wá sórí íńtánẹ́ẹ̀tì ó máa sọ̀rọ̀ ni? Good family ni wọ́n o. Ó ń tanra ẹ̀, ó yé wa. Torí this damage control tó ṣe yìí, o kàn fi túdi ara ẹ̀ síta ni. Kí ló pè wọ́n? Kí ló pè family yẹn? Ah, ó sọ náà. He is now trying to calm the family now because it has gotten to the peak. Yes, ó gbé nǹkan tá à ń pè ní gbé wọn mọ́ra, first class gbé wọn mọ́ra. Ó gbé àwọn family yẹn mọ́ra big time. Ó ní their good family. Ẹ tó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ó mọ nǹkan tó sọ nípa family ìyàwó ó níbi tó o ti níyàwó bí irú tiẹ̀ báyìí. A ní àwa sórí à ń bá ẹ kó jọ ni, àwa kan bá ẹ kó jọ ni. Ṣé ogun yẹn ti tán? Àbó ọmọ nǹkan ó ṣàṣọ̀rọ̀ ogun nígbà yẹn. Ẹ jẹ́ a máa ṣe lọ.
Mi ní dúró tì èèyàn búburú.
I won't stay with a bad person.
Mi ní dúró tì wọ́n.
I won't stay with them.
So ni mo ṣe sọ fún yín pé mi ì rí wọn bí ènìyàn ibi.
I did not see them as bad person.
Àṣé òsì rí ìyàwó mi.
You see my wife?
Títí di ìsinyìí o, èmi mọ̀ sí aládùúrà.
I know her as a prayerful person.
Mo mọ̀ sí.
That's what I know her.
Èmi wàá mọ level tó lè lẹ́nu àná sí mi o.
So yesterday to today, I know she's a prayerful person.
aládùúrà lèmi. Mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tí ò lórí ìrírí ayé.
And I know no one
Kò sí aládùúrà tí èṣù kì í dánwò.
There is no powerful prayerful person
So mo lè sọ ilé láti lè clear torí ẹ̀yin tẹ́ bá wá gbọ́.
So
wà lè mọ̀ pé torí gbogbo yín lẹ rí nígbà yẹn pé mo ní Olúwa sọ fún mi pé má jà fún mi.
You saw it then. I said, God said, "Don't fight for me."
Tí wọ́n wò mí o.
Now look at me.
Kò sí orí, kò sí ọ̀dọ̀ lọ́ọ̀yà kan ní Nàìjíríà tó máa sọ pé mo pe òun.
There is no lawyer in Nigeria
Olúalọ́, lóòótọ́ lóòótọ́, ìyàwó ẹ̀ aládùúà ni, Àdúrà yẹn àtọlọ́run Elédùmarè ló ìgbéyàwó ẹ̀rọ nísìnyí o. Fún nǹkan ibi táwa gbọ́ ìwádìí, ṣe ìwádìí wádìí, a gbọ́ pé she married you as a virgin. Aládùá bọ̀, kí ló wá lé aládùá? Kí nìyàwó ẹ̀ ń rí nínú ilé tí ẹ tó lè máa lé nílùú òyìnbó? Ìwọ wá síbí báyìí, o ní ìyàwó ẹ aládùá, ò dẹ̀ bá ìyàwó ẹ jà. Jọ, when last ló ti rí ìyàwó ẹ lórí sí ojú báyìí? When last? Àwọn ọmọ tó bí, àwọn ọmọ ẹ mẹ́tẹ̀ẹ̀ta, when last ló ti rí wọn sójú? Oníyàwó ẹ aládùá, aládùá ni ìdí aládùá yẹn kẹ́ ibẹ̀ lẹ́dẹ̀ tí wọlé sí lára.
That will say I call him.
Tàbí àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ ọ̀gá ọlọ́pàá, ọ̀gá Èmi Olúwa lọ́mọ pè ó tàbí mo fún un lówó.
Or those are in government, maybe head of police. I, Oluwalo, called Or that I give money to. Never.
Ṣùgbọ́n Bíbélì pé ká fi ọlá fún àwọn tí tí ọlá bá yẹ fún.
But the Bible says we should Those honor is due for.
Ibi tí mo ìdójú yìí náà, ah, mo kéré, Ọlọ́run mi ò kéré.
Where I am now, I'm small, but my God is not
Ṣé nìkan máa wà tí màá dé ní Nàìjíríà yìí tí ẹ ò ní rí ọ̀wọ́ náà lára mi?
Now you see the honor of God in
Ṣé o lè wà níbi iṣẹ́ kan báyìí kéèrè pọ̀ Kó fẹ́ dá gbogbo àwọn èèyàn lóhùn?
maybe office? You want to answer?
Kí wá wà láàrin bẹ̀ yẹn, kí mo máa ṣe?
What will you do?
Ah, bàbá Olúwa lọ, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Come, come, come.
Irú nǹkan tèmi máa rí nìyẹn.
That's kind of thing I encounter.
Mi ì lè fún ẹni kí mo fẹ́ fún ẹ lówó fún?
What should I give you money for?
Torí pé o fẹ̀sùn kàn mí kí wọ́n máa bribe yẹn. Kí wọ́n bribe
Me, I will not bribe you. Why will I bribe you?
Rárá o.
Never.
Èmi ò lè báyìí. Níṣẹ́ tí màá fi lọ bribe èèyàn, màá fún wa láìní nìkan.
For me to bribe, I will give you that you are needy. I will give you.
Àwọn lọ máa kówó fún yẹn pé wá jà fún mi, wá gbè mí níjà.
Give you money, come and fight for me. Come no.
Mo fi message ránṣẹ́ sí ìlú mi.
I send a message to my hometown.
Mo ní kẹjọ, ẹnì kẹ́kẹ́ ò gbọ́dọ̀ jà fún mi.
Please, nobody must fight for me.
Ẹnì ẹ má jà fún sáré fẹ́ jà fún. Màá sọ pé ẹ má ṣe pè fẹ́ nìkankan tó jẹ́ àwọn tó ń sọ pọ́n mẹ́sùn kàn mí.
Don't curse anyone. Those that said they allege me, if it's my blood.
Tó bá ti jẹ́ blood mi. Torí tó bá ṣépè fún wọn, tó bá sọ pé, "Ah, ọmọbìnrin yìí mọ̀ ṣe kíní kan, ọmọbìnrin yìí mọ̀ ṣe kíní kan."
If you curse them, this woman this woman did that.
Ẹ wo ìpè tí ó ti wà láyé kí wọ́n tó bí àwọn ọmọ tó rí níbí.
Look at the curses that have been before they give birth to those children.
Ìyá náà sọ pé yóò bí Jábésì.
The mother, they spoke to Was it the child that did
Ṣé ọmọ yẹn ló ṣẹ̀? So mo fi ọlọ́ tó bá wà padà gbọ́.
So you hear?
Ẹ rí message yìí.
You see this message?
Ṣe ẹ bá àwọn èèyàn, àwọn tó máa ń fi ṣòwò yẹn?
You know those that make it, they trade it for business.
Wọ́n lè rí gbogbo ẹ̀dọ́ fún yín.
They won't play this one. No.
Ẹnu táwọn máa mú.
The one that will become money for them.
Ẹ̀yin
Olúalọ́ sórí o lè rò pé gbogbo wa la wá sórí bíbà yìí, la wá ń ṣe show torí owó. You are free, kò kì í ṣe gbogbo wa o. Some of us, we are genuinely looking for Iyabo and we want justice. I don't know about any other person o. I don't make money from whatever I'm doing. Yes, mo ṣe rí, mi ò post yẹ, mi ò tẹ cut ẹni tí n bá ti ṣe, mo ti kúrò ní díẹ̀. Owó wo ni mo fẹ́ make? Pain àwọn kan leléyìí, eléyìí òun ṣe show o. Pain family kan, ìyá 80 something, she's crying for help. Ó ní àwọn kan fi make owó. Yes, àwọn kan lè máa fi ṣe owó, èmi o. Mm-mm. Ọdún wo ló ti rí mi lórí tí mo tẹ̀ ti gbé, mo ti tan ring light tí mo ti tàn ní mo ní mo fẹ́ ṣe show? Kò, irọ́ ni. So èló ni mo fẹ́ pa, èló ni mo ná lọ síbi tí mo lọ nísìnyí? Àwọn kan ń kọ̀ tẹ̀ wọ́n make owó, ìyẹn ni wọ́n ń sọ. Sórí òtítọ́ yẹn ó máa jáde lágbára Ọlọ́run. Ṣé ní gbogbo àwọn gbogbo máa sá sẹ́gbẹ̀ẹ́, máa sá lọ, máa sọ̀sọ́kùsọ tó ò correct, tó ò fèsì, tó ò lè la, tó ò wà bold, tó ò lè sọ fáwọn èèyàn pé ó bá jẹ́ ó yẹ pé olójútì látijọ́ yìí, ó yẹ kó lọ síbi tí ìyàwó ẹ̀ wà náà. Ṣùgbọ́n ní ìyàwó ẹ̀ ẹ̀ jà, kí ló stop ẹ? Kò yẹ kó jáde. Ká lèmi nìwọ ni, màá lọ síbi tí ìyàwó mi wà, màá ṣe show.
Màá ṣe live one minute, màá bá ìyàwó mi sọ̀rọ̀, màá bá ìyàwó mi sọ̀rọ̀. Màá ní aṣọ one minute, á dẹ̀ pé everybody, màá dẹ̀ pa show mi dẹ̀ ní dá mi ní reply, mi ní dá anybody lóhùn. Ó wá débi, ó wá ń wí kàtìkàtì, wọ́n ń wíru, ìwọ wíyọ̀.
Tẹ́ ẹ létí tí ẹ lè gbọ́.
You that you can hear.
Ǹbá má sì sọ àfọ̀rọ̀ débẹ̀.
I wouldn't have said it.
Sọ́ṣẹ́ mọ̀ wípé ó lè di ọ̀la.
But you know, It might be in the future.
Kí wọn náà wá rí.
You saw it.
Bàbá yìí dẹ̀ wàá fẹ́ máa jẹ pa.
You want to merge it together.
Rárá.
No.
N tó fa ìgbésẹ̀ yìí.
What caused this step?
Ṣé wàá rí ìgbà tó tí wàá fa ìgbésẹ̀ yẹn?
When it caused the step.
Ibi tá a bá wá fẹ́ jọ bára dé.
Now, where we want to get to now.
Á wá jọ bára wa dé.
We will now get there now.
Wọ́n mọ ọlọ́mọ síta, kò sí nǹkan tó ń bára dé, kò sẹ́ni tó fẹ́ bá ẹ jà. Kò àwọn family yẹn gan already fún jà, ọmọ wọn náà ń béèrè. Ó fẹ̀tẹ̀ sílẹ̀, ó ń pa làpálàpá. Ìjà wo ló fẹ́ jà? Ó lójú tì ní. Ṣé ẹ kì í ro nǹkan tẹ bá ń sọ kẹ tó bọ́ sórí ibi tẹ ti ń sọ̀rọ̀, kẹ tó gbé mic dání ni? Mú ìyàwó ẹ jáde. Ìyá ẹ ló ń fẹ́ rí, bàbá ẹ ló ń fẹ́ rí, àwọn ẹ̀gbọ́n ẹ làwọn fẹ́ rí. Lọ síbi tó wà. Tó bá jọkọ o ti lérò jà ń sìn, èmi sọ fún mi, èmi níwọ ò sí pẹ̀lú ẹ̀, ìwọ́dẹ̀ lẹ́ẹ̀jà. Lọ síbi tó wà dákọ̀, fi ibi tó wà hàn àwọn ẹbí ẹ̀. Àwọn ò ló fẹ́ bá jà? Ó ṣe nǹkan tó yẹ kó ṣe tó ò ṣe ni. Ẹ wá halẹ̀ kóòtù mọ́ àwọn wo.
Mọ̀ bóyá Yorùbá mi yé yín.
I don't think you understand my way.
Sọ pé tẹ́lẹ̀ mo rọra dúró kọ́nà ni.
Before, I studied in the corner.
Bọ́ǹsì mi ò.
But now,
Sọ ibi tí wọ́n bá fẹ́ dé báyìí.
Anywhere they want to get to now,
Because wọ́n lé torí màá rí proof.
I must see the proof.
Ibi mo sí èèyàn yẹn sí.
Here I bury that person.
Ibi ẹni tí mo kidnap yẹn.
Amount of people I kidnapped to.
Ibi mo ṣe ritual yẹn sí.
The herbalist that did that ritual for me.
Dáa tó bá ti fún mi ní mẹ́ta yẹn.
Once they give me that thing, Seven.
Ogun ti ṣẹ́.
Olúwa lọ òfin ẹ̀ sórí gbogbo beat about the bush yìí kò jẹ́ awakọ̀ o, kò jẹ́ awakọ̀. Ká má kàn ní òòrọ̀ ọ̀rọ̀ sọ, ká má kàn ní ẹ̀rí ọ̀rọ̀ sọ, kó má kàn ní òní reply. Àwọn èèyàn ní kó mọ́mọ́ àwọn fún ẹ, mọ́mọ́ wọn fún wọn náà, gbọ́mọ fọlọ́hùn. Ẹjọ́ tó ń rò yìí, tó bá ti fọmọ́ lẹ̀, o lè lọ kóòtù. Àní kò gbé ọmọ ọlọ́mọ wá síta. Ìwọ ló gbọ́mọ wọn kúrò ní Nàìjíríà náà. Ṣebí à ń parọ́ ni? Ẹjọ́ wà together ni, sọ̀bì tó wà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí yí pọ́rọ́pọ́rọ́. Kí ni yóò lè ná? Where is your wife and your kid? Nǹkan táwọn ẹbí yẹn béèrè lọ́wọ́ ẹ nìyẹn. Nǹkan tó wá padà wá sọ, ìwọ ló tì wọ́n sọ. Ta ló máa ṣe nǹkan tó bá nǹkan pè ẹ́? Wọ́n ló so nǹkan tó ìwọ ló fà á. Ó dẹ̀ sì ń beat about the bush. Nísìnyí ó sì jẹ́ kó yé wa pé ìwọ àtìyàwó ẹ̀ jọ wà ní. Gbé ìyàwó ẹ̀ jáde. Ṣe bẹ́ẹ̀ jọ wà ní? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, àbí èmi ni mi ò get ẹ̀ ni? Ẹ mọ̀ pé òun àti ìyàwó ẹ̀ kò sí wàhálà. Aládùúrà ló fi ìyàwó ẹ̀ sí. Ìyàwó ẹ̀ tí ò ṣe é gbé jáde, ìyàwó ẹ̀ tí ò ṣe é gbé jáde. Ó ń gbé àwọn èèyàn lójoojúmọ́, ló ń celebrate àwọn obìnrin oríṣiríṣi lórí péèjì ẹ lójoojúmọ́, ló ń ṣe birthday oríṣiríṣi. O ìyàwó tiẹ̀ yẹn, o ò lè celebrate ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀jọ wà together ni o. Ojo ṣé ìwọ nìkan ló máa kọ́ run ministry ni? Àwọn bàbá Adébóyè ń run ministry 640 kìíní kan years. Àwọn wòlíì ńláńláńlá tí ò tẹ̀tí tó wọn, gbogbo wọn la mọ̀, ìyàwó wọn la rọ́mọ wọn. Níbo aṣẹ ọwọ́ tiẹ̀, ìyàwó tiẹ̀ ó gé lápá, ó gé lẹ́sẹ̀, kò ṣeé gbé pamọ́ ni. So kí ni gbogbo gbéyà ẹni kò gbọ́ ọmọ ọlọ́mọ jáde, kò sí jà ń bẹ̀. So wá ń lo wá, ó lè má lo fáwọn kan, kò ní ṣiṣẹ́ because àwọn ò ní ẹ tẹ́lẹ̀. Nísìsiyìí tó dẹ̀ sí ló mọ ibi tí ìyàwó ẹ wà yìí, gbé ìyàwó ẹ jáde. Ṣèbẹ́ ẹ̀jà.
Láìsí mẹ́ta yẹn.
But without that three, The fourth one, The fourth one.
Ìkẹrin. Ìkẹrin. Ṣe rí ibi tí wọ́n ti mú tán ti rí mi wípé ibi gangan àwọn tó initiate ẹ̀ sí ritual.
Where they recorded it and they were there, those people that initiated me into rituals.
Ẹ́ bàbá pásọ̀ tó rí mi fún ritual yẹn.
The pastor that saw me where I was doing it and he recorded it.
Torí èmi àti kábíyèsí ìlú Wọ́n lọ fi mí bẹ wòlíì tó ṣe
And he saw me and the king of my hometown. And then they used me to beg one prophet.
Wọ́n tó bá ti mú wa débẹ̀ tó kìlọ̀ rẹ̀ báyìí tí gbogbo àgbáyé rí.
If he take us there and show us the video, And everyone sees it.
Ẹ̀ á jẹ́ pé
But couldn't find it, you.
tí wọn ò bá rí o.
Ah, ọ̀rọ̀ yìí dùn Olúwa lọ, ó le jù, ó jó Olúwa lọ. Ah, ọ̀rọ̀ ó fẹ́ kí ọ̀rọ̀ náà dùn. Àyà, mo lè rẹ́rìn o. Ah, ọ̀rọ̀ yìí dùn Olúwa lọ o. Ìbá ń sọ pé látijọ́ yìí ò gbọ́. Kó mú ẹ débẹ̀, ó sì sọ.
Lókè we go to abroad.
If they don't judge it in Nigeria,
Èmi náà wá sọ fún ọ pé ẹ̀gbọ́n.
I will tell them, hear me.
Citizen méjì ni mí.
I am two citizens of two countries.
Ṣé ti gbọ́?
Tó bá dá fake níbí.
If they make fake in Nigeria, and I know there is truth judgment, true judgment in Nigeria.
Tí mo sì mọ̀ pé ìdájọ́ òdodo wà Tó bá ti lè tí bàbá yẹn bá ti lè ibi ojúbọ yẹn gangan.
That shrine, that shrine, He must take me there.
Tó mú mi débẹ̀ báyìí. Tó bá ti mú wa débẹ̀.
Once he take us to that shrine, And everyone all over the world sees it, And newspaper could, Newcastle television, they publish it.
Gbogbo yín dẹ̀ rí. Tí àwọn oníwèé ìròyìn rí. Tí gbogbo tẹlifíṣàn gbé.
Okay.
Tó bá ti ṣe tán.
Once he has done that, And you've seen it,
Tẹ́ ẹ rí. Ẹ má tiẹ̀ ẹ má jà ń dájọ́ mi.
Don't let them judge me at all.
Ṣé ẹ gbogbo yín tí mo ti gbàdúrà fún.
Everyone that have prayed
Olúwa lọ, Olúwa lọ, awakọ̀ ọmọ bó ṣe ń lọ, ṣé gbogbo kàtìkàtì tó ń wí. Spiritual là ń sọ. Ó dàbí pé o ti gbàgbé the basis of your calling, the basis of this religion that all of you are selling for us. This Christianity you guys are selling for us. When it comes to spiritual, ẹjọ́ ta ló di spiritual mú, ta ló mọ, ta ló lè, ta ló? We wrestle not against flesh. We are talking about spiritual, we are not talking about flesh. Do you know the meaning of this Christianity that you are talking about? The Jesus, the gospel you propagate. So, and you are talking like this. I thought you will understand the things of the spirit. Kí ni Ephesians 6:12 sọ fún yín? Ó ní we wrestle not against flesh and blood, against principalities, ruler of darkness in high places. Àwọn wo ló ń gbé mọ́ra? For anything to happen to you, it will happen in spiritual before it manifests physically. So gbogbo eléyìí tó ń sọ yìí, ṣé bí wọ́n ṣe ń mú spiritual ni? Ó rò pé ká ló lè di nǹkan spiritual mọ́ ni wọ́n ti ní wá dí ẹ mú gan gidi ni. Òyìnbó ò mọ spiritual. Wọ́n máa ní ẹni tó bá ti ní spiritual ti ya wèrè ní. Ṣé ẹ̀ mọ̀ ni, ẹ̀yin èèyàn mi? Ẹ jọ̀ọ́, tó bá ti lè dì í mú, tó bá ti lè ṣe eléyìí, ẹ wo ṣọrẹ́ Ọlọ́run, Ọlọ́run tá à ń sọ yìí, the same spiritual, the same Christianity tẹ tà fún wa, tẹ fi ń gbá wa màlélẹ́yìí. Ah, oh, Ọlọ́run o, Ọlọ́run o, Olúwa o. Àti pé oní citizen two countries ni ẹ́. That's a fantastic one, Lolúwalọ. How come? How come as a citizen of two countries, ìyàwó ẹ̀ dẹ̀ jẹ́ àdúró, ìyàwó ẹ̀ dẹ̀ wà ní France as asylum seeker? My people, ẹ la etí yín, ẹ̀yin ọmọ Nàìjíríà o. Pásítọ̀ yín who is legally married with children, ó jáde, ó ní òun, oh, my sister, kingdom promoter, ẹ̀ka lẹ́mà, ó ní òun citizen two countries, but ìyàwó ẹ̀ is illegal immigrant ní France. Ẹjọ́, ṣó jọra wọn?
And illegal immigrants yìí since 2016. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ronú now. And thank God, 95% àwa tẹ̀ ń wò mí, ìlú òyìnbó là ń gbé, àmọ́ bá ṣe ń gbàwé o. All of us tá a wà nílùú òyìnbó, àmọ́ bó ṣe ń gbàwé o. Olúalọ́ tó ń gbé Nàìjíríà, citizen two countries, ìyàwó àtàwọn ọmọ ẹ̀ illegal immigrant ní France. This is it. Ó ní kí ìyàwó òun ló gbé ìyàwó rẹ̀ lọ́kọ́ lọ já dúró o. Ẹ̀yin ọmọ Nàìjíríà,